Ìyá Àdèbò, ìyá Àdèbò, mo ti ń bọ̀, mo ti ń bọ̀,
mo ti ń bọ̀ o. Yóò fún ìyàwó lọ́rùn pàtó nípò ń bọ̀.
Níbo lẹ ń lọ?
Nígbà tó wà romantic. Ṣé ẹ rí ọ̀rọ̀ táwa fẹ́ sọ fún yìí, ẹ fi sọ́wọ́ sí yín, ẹ méè jẹun.
Ẹ má fi jẹun o, ó ń ṣe pàtàkì.
Ṣé ẹ rí obìnrin, ara ọkùnrin ní mọ́ sáré lè gbọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí tóbi mọ́ pẹ́ kóbi ò tó jí ilẹ̀? Bí ìgbà téèyàn bá fẹ́ jí ọmọ èké jẹ lára obìnrin.
Bẹ́ẹ̀ni.
Ẹ kọ́kọ́, èèyàn ò ní gbé ọmọ ngìrì kọ́mọ rí ń jẹbọ lẹ́nu. Èèyàn kọ́kọ́ gbé ọmọ, èèyàn kọ́kọ́ tap ẹ̀ báyìí, "Junior, Junior, open your eyes." Ẹ gbé sórí ẹsẹ̀, ẹ mọ̀ fọwọ́ tap ẹ̀ lẹ́ẹ̀kẹ́ báyìí, "Junior, open your eyes." Oní ọmọ sojú bàlàbàlà báyìí. Ẹ wà mú síbí tàbọ̀wọ́ tẹ́ fẹ́ fi fún lóúnjẹ, ẹ ọkọ mọ̀ fi kàn létè.
Tètè.
Oní ọmọ ya hàn yọ mọ̀ fi kàn. Ẹ ṣẹ̀ṣẹ̀ wàá bu oúnjẹ díẹ̀ sí tán lẹ́ẹ̀bù.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn obìnrin.
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n ọkùnrin míì, bó bá ti wọlé báyìí, tíyàwó gbóúnjẹ fún tó jẹun tán báyìí, kò ní kọ́kọ́ mọ fojú ìfẹ́ wo ìyàwó rẹ̀, kò ní mọ fún sign.
Kò mọ́ wọn lára.
Kò ní body language tí ó mè sọ fóbìnrin pé alẹ́ yìí ó le.
Alẹ́ rẹ̀ bẹ́.
Ẹ̀ẹ̀kan tó bá wọlé báyìí, ìyá àdèbò, Gbọ́sọ̀ ọ̀yá fún bẹ́ẹ̀ ń fún kẹ́ni.
Ìyá Àdèbò bá bí. Ọ̀bẹ jìgà.
Commandant.
Kí ló dé?
Ọ̀yá bọ́sọ̀. Ńgbà wọn bá tún wá débi tí idán tán tí wọ́n tún mú dánlẹ̀, ọmọ àgbà ńgbà báyá tí bá ń bọ̀ ní ó pé ìyá àdèbò, ìyá àdèbò. Ìyàwó mọ̀ pé ẹ mọ̀ sí mi lè Ẹ sí mi lè ṣe bá àdèbò.
ṣe.
Kí ló dé? Kí ló lè tó bẹ́ẹ̀? Àwọn ọ̀rọ̀ dúndùn tó mọ̀ sọ lórí idán gan kọ́.
Torí èèyàn mọ̀ wú.
Baby, ṣo dùn mí? Baby, ṣo like Àyàwó mi ò dùn bẹ́ẹ̀ bá lè sọ léèbò.
Ṣo like ẹ̀?
Baby, you are sweet. Baby, you are sweet. Àyàwó mi ò dùn. Ah, mo nífẹ̀ẹ́. Àwọn ọ̀rọ̀ lóbi ọmọ rántí gbọ́ bá rebi iṣẹ́ tí ọmọ darẹ́ rí pé Bẹ́ẹ̀ bá ń fọṣọ téèyàn ti rèé.
Ọmọ darẹ́.
Àwọn aráalé ọmọ pé sí òsì kò sí mo rántí ọ̀rọ̀ kan ni.
Kò ṣe kẹ́ ẹ mọ̀.
Ìlóbi mi fi mọ̀ pé ọkọ lọkọ mi.
Abẹ́ ni o.
Àwa jọ́ǹpù lórí obìnrin Ó ṣe gbẹ.
Ẹ gbì. Ẹ fẹ́ wẹ̀dùn ní. Kí ló dé?
Ó sì ṣe tábà náà, ó sì tún dìde.
Gírí ní.
Gírí ní kò bí ìyàwó rẹ̀ pé alpha, ṣó ti wà ókè?
Like ẹ̀?
Ṣó like ẹ̀? Bó ṣe dìde náà ló tún wọnú bedroom ló bó ṣe clean up tán báyìí, ọkọ yìí síyàwó ni.
A bá sùn lọ.
Lẹ́yìn bá ṣe ń dájú èmi náà sílẹ̀ mo lọ bí iṣẹ́ láàárọ̀ mi. Kí ló dé?
Kò dáa.
Ntọ́ bẹ̀rẹ̀ ọ̀ parí ẹ̀ fa.
Ó parí ẹ̀.
Sọ pé gbà tẹ́yìn bá kí obìnrin gìrì tẹ́mú ti yín dáàrin lára obìnrin ó ṣẹ̀ṣẹ̀ dé.
Màmá jí.
Lára wọn ṣẹ̀ṣẹ̀ jí. Ńgbà bá wá fẹ́ parí ẹ̀ lára wọn wà ní ó fẹ́ gbẹ́nu lé òkè báyìí.
Lókè báyìí.
Òtí adẹ́mi òkè légbodò.
Wà lọ.
Ṣùgbọ́n tó o bá ti wá clean up tán tó o dé, káyàwó ẹ̀ mọ́ra.
Ká mọ́ra ara ẹ̀.
Ká mọ́ra ara ẹ̀ lára bó o ṣe ká mọ́ra wọn, ara wọn máa wú lọlẹ̀ díẹ̀ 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 tó tí ó tún fi dijọ́ mi.
Wọ́n máa lọlẹ̀, lọlẹ̀,
Ẹ̀yin ọkùnrin gidi, please be romantic.
Ẹ romantic o. Ẹ dákun o. Àwọn obìnrin mi ò ní lè sọ fọ́kọ wọn
Bẹ́ẹ̀ ni, bíyàwó yín ò bá romantic, ẹ̀yin ẹ̀kọ́ ẹ̀yin wá romantic.
Ẹ̀yin ẹ̀kọ́ wọn. Bẹ́ẹ̀ ni.
Foreplay ó wà important, ó ṣe kókó.
Ó wà important. Ó ṣe kókó o.
Bó bá yẹ pé o ti wò pé ó dáa, nǹkan kan ti mẹ́nu ìyá àdèbò àbí kò ṣe ò lè kí ìṣẹ̀ fífọwọ́ra nírun, fífọwọ́ra lára, bí bá ṣe eré ń kọ́.
Inú wọn máa
Bí romantic, ẹ mọ̀mọ́ kí àwọn obìnrin gírí wọn ń complain.
Owó lógún gidi.
Ìròyìn lọ́kàn àwa lára.
Ìròyìn ló kàn wá lára o.
Tí mọ́mí ní kódà bá a ṣe ń wo àwọn yìí, àwọn tí wàá padà lójú ń ta tí tí ń sàn rẹ́jẹ́rẹ́jẹ́ ni ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀.
Lójú ń ta. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Daddy, be romantic. Bá a ṣe ní káwọn obìnrin wà romantic ń jó ni, ẹ̀yin náà wà romantic. Ẹ jẹ́ kí méjèèjì wọnú ara wọn, please.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Ẹ má
Àwọn ibì kan bẹ lára obì tẹ́kọ̀ ẹ bá fọwọ́ kàn máa yọ ọmọ gbéyàn gbígba wọ́n bá ń finá sọ́ọ̀kì èèyàn ni.
Nígbà tí wọ́n bá gbéyàn ni.
Be romantic.
Ẹ jọ̀ọ́.
Please.
Ẹ má bẹ̀ wá mọ́.
It is very very important. Káwa máa bẹ́ gìlà lóbìnrin lórí ọmọ arànjú kan bí kọ̀ọ̀kan àtẹ̀mẹ́rẹ̀ is not good.
Gìlà. Kò dáa.
Why you gonna do like that?